Wọ́n ti mú mẹ́rin lára àwọn tó fìbínú lu Tọ́pẹ́ pa lọ́jọ́sí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti ṣàfihàn mẹ́rin nínú àwọn afurasí tó lọ́wọ́ nínú bí wọ́n ṣe pa Tọ́pẹ́ Ọlọ́runfẹ́mi, ẹni táwọn èèyàn kan bínú lù pa lẹ́yìn tó fi ọkọ̀ rẹ̀ kọlu àwọn ọlọ́kadà lágbègbè Ìjọ̀ká làkúrẹ́ nípìnlẹ̀ Ondo lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹrin tá a wà yìí. Nígbà tó ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn ọ̀hún, alūkkóró àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì, ní àwọn méje lọ́wọ́ àwọn ti tẹ̀, ṣùgbọ́n mẹ́rin ni wọ́n ní ìwádìí ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Àwọn wọ̀nyí sì làwọn ṣàfihàn wọn fáwọn oníròyìn. Ó ní mẹ́ta nínú àwọn afurasí ọ̀hún ni àwọn mú nípasẹ̀ fídíò tí wọ́n ká sílẹ̀ lásìkò tí wọ́n ń po ẹ̀kọ́ ìyà fún Tọ́pẹ́ títí tó fi kú, nígbà tó jẹ́ pé ìyá olóògbé ló dárúkọ ẹnì kẹrin pé ó wà lára wọn. Ọdúnlámì ní gbogbo ìgbà làwọn agbófinró ń pariwo fáwọn èèyàn láti jáwọ́ nínú ìwà ṣíṣe ìdájọ́ ojú ẹsẹ̀ lọ́wọ́ ara wọn, pàápàá nígbàkúùgbà tí jàǹbá ọkọ̀ bá ti wáyé níbikíbi. Ó ní ẹ̀mí àwọn tó fara gbà nínú ìjàǹbá ló yẹ káwọn èèyàn kọ́kọ́ dùnà, kì í ṣe kí wọ́n máa fúnra wọn fìyà jẹ ẹnikẹ́ni nígbà táwọn agbófinró wà lárọ̀ọ́wọ́tó. Ẹnìkan ṣoṣo nínú àwọn afurasí ọ̀hún tó porúkọ ara ẹ̀ ní Victor Amos ló jẹ́wọ́ pé lóòótọ́ lòun wà lára àwọn tó lu olóògbé náà títí tó fi kú. Amos ní òun náà bá wọn lù ú, tí òun sì tún la ògúlùtù mọ́ ọ lórí lẹ́yìn tó wọ́ òun mọ́ra tó sì gé òun jẹ lẹ́sẹ̀. Ó ní ó sì dùn òun púpọ̀ pẹ̀lú báwọn èèyàn kò ṣe náání àwọn ẹni ẹlẹ́ni tí Tọ́pẹ́ fi ìwàkuwà rẹ̀ rán sọ́run ọ̀sán gangan, tó sì wáá jẹ́ pé àwọn tí wọ́n ṣe ìdájọ́ rẹ̀ ló kù táwọn agbófinró ń bá fa wàhálà. Amos ní gbangba báyìí làwọn rí igbá ọṣẹ, ìjàpá àtàwọn nǹkan ètùtù míì nínú ọkọ̀ Tọ́pẹ́ kí wọ́n tó bínú dáná sun mọ́tò náà. Ọ̀kan nínú àwọn afurasí ọ̀hún tá a tún fọ̀rọ̀ wá lẹ́nu wò, Fárótìmí Pẹ̀lúmi, ní òun kò mọ ohunkóhun lórí ọ̀rọ̀ náà. Ó ní iṣẹ́ awakọ̀ lòun ń ṣe, tóun kò sì sí nítòsí lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní ìyàwó òun tí àwọn ọlọ́pàá mú lòun fẹ́ lọ gbà sílẹ̀ ní tẹ̀sán tí wọ́n fi nawọ́ gán òun alára. Pẹ̀lúmi ní òun kò mọ ìdí tí ìyá olóògbé fi ka òun mọ́ àwọn tó rí níbi ìṣẹ̀lẹ̀ náà, nítorí ẹnu iṣẹ́ oúnjẹ òòjọ́ òun lòun wà títí. Bákan náà, nínú ọ̀rọ̀ tí Ọlátúnjí Samuel tó jẹ́ ọ̀kan lára àwọn afurasí tí wọ́n mú ọ̀hún sọ, ọkùnrin náà ní iṣẹ́ ọ̀kadà lòun ń ṣe lóòótọ́, ṣùgbọ́n òun ò sí níbi ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti pa Tọ́pẹ́ débi pé òun yóò bá wọn lọ́wọ́ nínú ẹ̀. Ó ní òun kọ́ lòun wà nínú àwòrán tí wọ́n rí nínú fọ́nrán èyí tí wọ́n fi mú òun, nítorí òun kò gbé èrò dé àgbègbè Ìjọ̀ká lọ́jọ́ náà, bó tilẹ̀ jẹ́ pé àdúgbò ọ̀hún lòun ń gbé. Ọdúnlámì ti ní àwọn afurasí ọ̀hún kò ní pẹ́ fojú balẹ̀ ẹjọ́ láti lọ́ọ́ sọ tẹnu wọn níwájú adájọ́. Olùṣeyẹ Ìyáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.